Ẹ̀yin èèyàn mi, mo kẹ́yìn olólùfẹ́ Tenny Omoologo. Mo fẹ́ sọ̀rọ̀ kan nípa ECOWAS tó wá sílùú Àbújá ní àná òde yìí. ECOWAS kóra wọn jọ pọ̀, ìyẹn president wọn, wọ́n wá sílùú Àbújá ní orírun orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé odidi orílẹ̀-èdè 15, that is 15 country tó wà ní under ECOWAS ni wọ́n parapapọ̀ tí gbogbo wọn pàdé ní ìlú Àbújá. But ẹ má gbàgbé pé Nigeria is the capital of ECOWAS tí Bọ́lá Ahmed Tinubu, ẹnikẹ́ni tó bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló máa jẹ́ chairman wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni Bọ́lá Ahmed Tinubu, ó ní chairman ECOWAS, ó dẹ̀ ti pe meeting pàjáwìrì fún gbogbo orílẹ̀-èdè 15 tó wà ní under ECOWAS wá sílùú Àbújá, tí wọ́n dẹ̀ sí ní inú Aso Rock pé wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ action lórí awuyewuye àti rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú Niger Republic lọ́wọ́lọ́wọ́, wípé action làwọn fẹ́, ẹjọ́ ti pọ̀ jù, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, pẹ̀lú pé ológun fẹ́ gbàjọba, àwọn wọ́n dẹ̀ gbọ́dọ̀ make sure pé wọ́n install democracy síbẹ̀. Èmi wò pé tí wọ́n bá fẹ́ democracy, kò yẹ kó jẹ́ pàjáwìrì, tí wọ́n bá dẹ̀ fẹ́, kì í ṣe dandan náà. But wọ́n sà sọ lọ sọ́bọ̀ àti mọ ibi tí wọ́n fẹ́ bá ọ̀rọ̀ náà já sí, pé action tí wọ́n fẹ́, bóyá nǹkan tí wọ́n ń ṣe fáwa tó jẹ́ pé wọ́n á kọjú ìjà síra wọn. But èmi mọ̀ wípé àwọn military tó wà ní Niger Republic, bí mo ṣe ń wo yẹn, wọ́n ní backup tó gbóná. But àwọn backup tó wà níbẹ̀, mi tí mọ̀, torí news kan náà ni mo gbé jáde lénìí tó jẹ́ pé àwọn Amẹ́ríkà ń fi òun ránṣẹ́ sí wọn pé àwọn máa dá kinní dúró wọn. Àwọn náà dẹ̀ fohùn padà pé àwọn ò fẹ́ gbogbo anything coup tí wọ́n bá fẹ́ ṣe, kí wọ́n lọ fáwọn homeless tó wà nílùú wọn, because charity begin at home. Tó fohùn ránṣẹ́ padà sí Amẹ́ríkà páwọn anything tí wọ́n bá fẹ́ ṣe kán ṣe fún wọn, páwọn ò ní di help kankan látọ̀dọ̀ wọn wá. Hey, ṣùgbọ́n Bọ́lá Ahmed Tinubu nísìnyí, àwọn bàbá ń pàṣẹ lọ́wọ́ l'Àbújá pé àwọn ò fẹ́ jọ́, action ni kí wọ́n take. Ẹ̀ mọ̀ pé action náà máa ń take ní Nàìjíríà tó máa fi ń pa ẹnu àwọn ọmọ wọn mọ́, pé káwọn ọmọ wọn shut up. Ẹ dẹ̀ mọ̀ pé kò tíì sí tọ̀rọ̀ ti military nínú ẹ̀. Táwọn Nàìjíríà bá ń jà lọ́wọ́, military ò tí ì bá wọn dá sí. Ṣùgbọ́n tí military bá bá wọn dá sí ti Nàìjíríà, Jagaban á mọ̀ pé kán máa shut up ẹnu everybody yẹn, wọ́n á mọ̀ pé kò ní ṣe ṣe. So eléyìí wọ́n ti ní kán tó ń lọ shut up wọn lọ́nkán, lọ wá nǹkan ṣe sí action. Ó ti fún wọn nímọ̀ràn tí wọ́n lè gbà, ọ̀nà tí wọ́n lè gbà láti fi lè di pé wọ́n máa win ní àwọn ológun tí wọ́n ń fa wàhálà dẹ́ lórí president wọn tí wọ́n fi pamọ́, tí wọ́n ṣe ní tí wọ́n táwọn military wọn gbé pamọ́, pé kí wọ́n lè filẹ̀ láyọ̀ àtàlàáfíà, kí nǹkan kan má bàa sí gbogbo ẹ̀ náà lórí irọ́. Anyway, ẹ jẹ́ kí n fi fídíò náà hàn yín, kẹ́yìn náà gbọ́. Ẹ̀sìn tẹ́ bá dẹ̀ tí ń bá wa gbọ́, kẹ́ bá wa like, kẹ́ bá wa share. God bless you. Thank you.
Thank you very much. Your Excellencies, let me just greet you and extend my courtesies based upon the protocol list just enumerated and go straight to this point. It is indeed a great honor for me to have you here because you accepted my invitation to be here despite the short notice I was given to you. Some people were far off in the east, and especially those who travel 8, 9 hours to be here. I thank all of you for honoring this emergency. It shouldn't have been so, if not for extraordinary summit that is necessary to address the situation that we have in the Niger Republic, threatening our authority and a very devoted member of this union. Great thanks to African Union and other international observers. We can't pretend that we didn't have the knowledge of what had happened and what is still happening. We have an hostage situation, an interruption to properly elected Government of Niger Republic. Your presence here reflects your commitment to democracy, principle, and value. I appreciate that. It is a very challenging time for us, and it is time that we must demonstrate our commitment to a sustainable fact clearly open to us that without freedom and democracy, there can be no development. There can be no end to poverty. The danger to us right now is the fact that one of us, His Excellency Mohamed Bazoum, is in hostage by his own army. The Presidential Guard. What a calamity. It's an assault on every one of us. And we must take a very strong action. One, to protect the life of Bazoum, President Bazoum. Disrupting the democratic order has left the people of Niger in a state of uncertainty and vulnerability. But we have to face the challenge that we have right now. Your Excellencies, distinguished ladies and gentlemen, during the 63rd Ordinary Summit, the authorities set up a troika comprising some of us to deepen reflections on security matters in the region and to accompany ECOWAS mediators. We'll be discussing other details, but just let's cast our mind back on this assault. I've briefed some of you about the actions that I've taken. I'm prepared to abide by all resolutions necessary to respond to this assault and to make sure that our colleague, the President Bazoum, is safe and that democracy is restored in Niger Republic. Whether we call it constructive dialogue or otherwise, whatever you and I resolve, we make or mar our democratic credentials. I want us to be strong.
Forceful and resolute about the survival of Bazoum as well as the freedom and restoration of the constitutionally elected body in Niger Republic. I want to say welcome and thank you very much. But no more time for us to sign a warning signals. It's time for action, and we should walk our talks. Thank you very much. Welcome.